Ta ló rán NNPC níṣẹ́ tí wọ́n ń ṣe yìí pàápàá? Ọ̀rọ̀ Nàìjíríà ti di ká fi sẹ́nu ká dákẹ́ nítorí oríṣiríṣiì orin bàlàbùlù, oríṣiríṣiì gbàrọgùdù iṣẹ́ kí wọ́n fììyàn ṣe gẹ́tìmánù nínú ilé kan, kó ní kíṣíìnì lòún ti fẹ́ẹ́ máa ṣiṣẹ́, kí iléeṣẹ́ tí wọ́n ní kó máa ṣomi fáráàlú ní bàtà ló wà wọ́n káwọn máa ṣe, kí wọ́n sì fibi iṣẹ́ wọn sílẹ̀ kí wọ́n máa rìn gbèrègbèrè kiri. Ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyí o, gbogbo ẹ̀ sì doríkodò pátá. Ṣẹ́yìn náà gbàṣẹ oníkùmọ̀ tiléeṣẹ́ DSS, àwọn agbófinró ilé wa pa lọ́sẹ̀ tó kọjá, tí wọ́n ní bí iléeṣẹ́ NNPC àtàwọn tí wọ́n ń tepo bẹntiróòlù ò bá gbépo síta láàrin ọjọ́ 2 péré, wọn ò rí wàhálà wọn. Wọ́n ní báwọn ṣe ń sọ̀rọ̀ báyìí báyìí, ó di dandan fáwọn iléeṣẹ́ elépo àtàwọn tó ń tà kó képo jáde o, àwọn ò sì fún wọn ju ọjọ́ 2 péré lọ. Ṣẹ́yìn náà gbọ́rọ̀ àṣẹ oníkùmọ̀ bẹ́ẹ̀ rí? DSS, kí ló dé? Ṣáwọn ní mínísítà tó ń rí sọ́rọ̀ epo bẹntiróòlù ni, àbáwọn lọ̀gá NNPC? Àwọn lólórí òṣìṣẹ́ fúnjọba Buhari ni, àbáwọn ní mínísítà ètò ìnáwó? Ọ̀rọ̀ náà ò yé mi ni o, kò yé mi rárá. Ládùrú gbogbo ohun tó wà nílẹ̀ yìí, ládùrú gbogbo wàhálà tá a ní yìí, ogun ìjínigbé mú Nàìjíríà lómi dé góńgó, ogun ìfẹ̀míṣòfò, ogun Fúlàní àtàwọn àgbẹ̀, àwọn òṣìṣẹ́ ìjọba agbẹ̀yìnbẹbọjẹ́ tí wọ́n ń fìwà bàjẹ́ dàjọba Buhari rú, àwọn àjòjì gòdògbò lóríṣìíríṣìí tí wọ́n ń bọ́nà ẹ̀bùrú wọ Nàìjíríà tí wọ́n sì ń fi wíwá wọn pa wá lára, àtàwọn ìṣòro rẹpẹtẹ bẹ́ẹ̀ tó ti ń kojú wa, tó sì jẹ́ṣẹ́ àwọn DSS ní láti ṣèwádìí ìjìnlẹ̀ fúnjọba kí wọ́n sì rí i páwọn gbà wá lọ́wọ́ gbogbo ewu yìí. Gbogbo eléyìí ló wà lọ́rùn DSS tí wọn ò tí ì yanjú. Kí ló wáá kàn wọ́n káṣe oníkóńdó láti máa pa fáwọn elépo? Ohun tí Fẹ́mi Fálànà ṣe sọ pé ariwo lásán bíi òfìfo korobá tí wọ́n ń yí lórí títí ọlọ́dà làwọn DSS ń pa nìyẹn. Ó láṣẹ oníkùmọ̀ nìkan kọ́ láṣẹ náà, ṣakabùlà àṣẹ tí ó lè múlẹ̀ níbì kan ni, àṣẹ tí wọ́n kàn pa láti fi gbé Buhari mọ́ra lásán. Òdodo ọ̀rọ̀ sì lọ̀rọ̀ náà. Ṣebí ìbéèrè ọlọ́gbọ́n ni pé kí ló dé tépo bẹntiróòlù ṣe ń wọ́n ní Nàìjíríà? DSS gbọ́dọ̀ jókòó kí wọ́n ṣèwádìí àwọn èèyàn tí wọn ò jẹ́ kí iléeṣẹ́ ìfọpo ṣiṣẹ́ ní Nàìjíríà. Wọ́n gbọ́dọ̀ wádìí àwọn tí wọ́n ń sọ páwọn ń képo bẹntiróòlù wọlé látòkè òkun àti iye tí wọ́n ń gbà lọ́wọ́ ìjọba tí ò fi lè jẹ́ káwọn iléeṣẹ́ ìfọpo ní Nàìjíríà ṣiṣẹ́. Àwọn wo ló wà nídìí aburú báyìí? Ṣé DSS ò lè wá wọ̀nyẹn rí ni? Ó dáa, NNPC tó ń ṣepo ní Nàìjíríà tí ó lè kọ́ ilé ìfọpo ẹyọ kan báyìí lọ́jọ́ tí Buhari ti dé. Bó tilẹ̀ jẹ́ páwọn náà mọ̀ pé ìdí ìṣòro wa tépo fi ń wọ́n tó fi ń gbowó lórí ní gbogbo ìgbà ni pé Nàìjíríà ò ní ilé ìfọpo tó dára tí wọ́n ti lè máa fọpo táwọn ọmọ Nàìjíríà fẹ́ẹ́ lò. Ṣó ṣeé ṣe kẹ́nìkan sọ fún wa pé kì í ṣàgbàná ló ń dààmú oníṣẹ́ oṣù tó níyàwó mẹ́rin, ọmọ 24, èèló ló fẹ́ẹ́ gbà tí ó fi gbọ́ bùkátà lé òun nìkan nígbà tá à ń ṣepo rọ̀bì ńlẹ̀ wa tó jẹ́ ká kàn fọ́ sépo bẹntiróòlù lásán ni? Ṣùgbọ́n tá a takú, tá a kọ́lé ìfọpo tí kò ṣiṣẹ́, tá a wá ń gbépo wa lọ sókè òkun láti lọ́ọ́ fọ̀, tá a wàá ṣẹ̀ṣẹ̀ fowó rà padà wá sílé láti wàá tún tà. Bó bá jẹ́ èèyàn ló ń ṣe bẹ́ẹ̀, sórí ẹnìkan gbọ́dọ̀ burú jù bẹ́ẹ̀ lọ ni. Bó sì jórílẹ̀-èdè ni, ṣáwọn ayé tún lè máa ṣorílẹ̀-èdè kan kó ju tiwa yìí lọ ni? Iléeṣẹ́ NNPC tí wọ́n láwọn ò lówó ilé ìfọpo yìí ti wá jáde báyìí lọ́sẹ̀ tó kọjá. Wọ́n láwọn fẹ́ẹ́ bájọba Buhari ṣe títí ọlọ́dà, àwọn fẹ́ẹ́ fi tírílíọ̀nù 1 náírà ṣe títì káàkiri. Nítorí Ọlọ́run, kí ló kan NNPC nínú iṣẹ́ títì fúnjọba? Kò sóhun tó burú ńbẹ̀ tí iléeṣẹ́ yìí bá ti ṣe gbogbo ojúṣe tó yẹ kó ṣe, tó sì ṣòwò tó jèrè, tí iléeṣẹ́ ìfọpo gbogbo ń ṣiṣẹ́ déédéé, tá a sì ti káwọn míì kún, tépo bẹntiróòlù ò wọ́n mọ́, tìtura báráàlú gbogbo. Ṣùgbọ́n ṣé nínú ọ̀wọ́n gógó epo bẹntiróòlù yìí, nínú ìdààmúdàbò àwọn aráàlú yìí, nínú wàhálà tó ń kojú wa yìí, kí NNPC lòun ò ríṣẹ́ mi-ín tóun fẹ́ẹ́ ṣe jù láti máa bájọba la títí ọlọ́dà lọ? Bẹ́ẹ̀ iléeṣẹ́ tó ń ṣètò iṣẹ́ òde wà níbẹ̀, iléeṣẹ́ ìjọba àpapọ̀ lóríṣìíríṣìí wà níbẹ̀, àwọn ìjọba ìpínlẹ̀ wà níbẹ̀. Kí ló wáá kan NNPC nínú ọ̀rọ̀ yìí o? Ohun tó kàn wọ́n nínú ọ̀rọ̀ yìí náà ò ju pé gbogbo owó tí wọ́n ń pariwo yìí, mẹ́ta ni wọ́n ó dá sí.
Àwọn fúnra wọn ó sì kó ìdá 2 jẹ́ ńbẹ̀, ìdá kan tó kù làwọn olóṣèlú ó jí kó tán. Ohun gbogbo ó sì padà sí bó ti ṣe wà tẹ́lẹ̀, àwọn ọmọ Nàìjíríà ó sì máa jẹ̀rora wọn lọ. Ẹ jẹ́ kí kálukú dojúkọṣẹ́ ẹ̀, kí DSS dojúkọṣẹ́ tí wọ́n torí ẹ̀ dá wọn sílẹ̀, kí NNPC múra síṣẹ́ tí wọ́n ń torí ẹ̀ gbé kalẹ̀. Ohun tó lè mú Nàìjíríà dáa nìyí o. Kí gbogbo yín lọ́ọ́ sinmi rascality jàre. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.